Káàbọ̀ sílé iṣẹ́ wa, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà la bá gbogbo lé. Ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. Lórí bí gbogbo ẹ ṣe ń lọ, ẹ̀rí tí mo rẹ́rìn-ín, àfi Elédùmarè nìkan ni yóò máa gba gbogbo wa. Láìpẹ́ yìí ni àwọn rògbòdìyàn kan wáyé láàrin Aláàfin tuntun, Aláàfin ti ìlú Ọ̀yọ́ àti Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Nígbà tí Ọọ̀ni Ilé Ifẹ̀ tí wọ́n wọlé, tí wọ́n lọ sí pàdé àwọn lọ́balọ́ba, tí wọ́n dẹ̀ wọlé síbi tí ayẹyẹ náà ti ń lọ, tí Ọọ̀ni Ilé Ifẹ̀ wọlé, tí wọ́n lọ kí Aláàfin ti ìlú Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló rí fídíò yẹn pé, ó dàbí Aláàfin kò dìde. In fact, kò ń ṣe pé ó dàbí Aláàfin ò dìde fún Ọọ̀ni Ilé Ifẹ̀. Àwọn èèyàn wá jáde síta, wọ́n ní pé pé ó yẹ kí Aláàfin of Ọ̀yọ́ kàn tiẹ̀ kàn tẹ̀ fún Ọọ̀ni Ilé Ifẹ̀, pé no, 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 pé wọn kì í ṣe bẹ́ẹ̀. So láti ibẹ̀ làwọn èèyàn wá ń pariwo pé ta tẹ̀ ló jù náà méjì. Rògbòdìyàn yẹn ó lọ fún ìgbà díẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ báyìí gan, ó yìí wà ńlẹ̀. Wọ́n ní ta ló jù nínú àwọn méjì, kí ló dé tó fi jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ wọn ò bọ̀wọ̀ fún Ọọ̀ni Ilé Ifẹ̀, pé at least Ọọ̀ni Ilé Ifẹ̀, tá bá wò lọ títí, Ọọ̀ni Ilé Ifẹ̀ ju Aláàfin lọ. Àwọn kan dẹ̀ ní pé irọ́, pé Aláàfin ló ju Ọọ̀ni Ilé Ifẹ̀ lọ. Oríṣiríṣi ló ṣẹlẹ̀. Lẹ́yìn yẹn ni Aláàfin jáde o. Aláàfin ṣáà sọ̀rọ̀ pé nǹkan tó wà ńlẹ̀ tó yẹ kí gbogbo wa kọjú mọ́, a kọjú mọ́ àwọn blogger blogger. Nǹkan tó yẹ kó kọjú mọ́, wọn kọjú mọ́, pé wọ́n ń jíyàn gbé ńlùú, wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì. Nǹkan tó yẹ ká kọjú mọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn kan kàn jáde, wọ́n á ń sọ nǹkan tí kò yẹ kí wọ́n sọ. Lọ́rọ̀ kan ṣá, láti bẹ̀rẹ̀ lọ, Aláàfin wọn ò kojú ọ̀rọ̀ yìí. Kí bóyá àwọn kan ní pé ó yẹ kí Aláàfin jáde tán kí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ fún Ọọ̀ni Ilé Ifẹ̀. Ṣùgbọ́n àwọn kan tún jáde pé irọ́ o, pé Ọọ̀ni Ilé Ifẹ̀ kàn ní respect ni o, pé Ọọ̀ni Ilé Ifẹ̀ ju Aláàfin lọ. Níbẹ̀ làwọn kan ti ní Aláàfin ju Ọọ̀ni Ilé Ifẹ̀ lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan kan ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé láìpẹ́ yìí ni Aláàfin lọ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ní tí Aláàfin lọ kí Ọọ̀ni, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mẹ́wàá ṣẹlẹ̀. Níbi tí nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n fẹ́ kí Aláàfin Ọ̀yọ́. Láìpẹ́ yìí, Aláàfin Ọ̀yọ́ lọ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lórí kíkí yẹn, ẹ mọ̀ pé tí àwọn ọmọ Yorùbá tí wọ́n mọ ìpìlẹ̀ṣẹ̀, tí wọ́n mọ bí ó ṣe ń lọ, kò ń ṣe wọ́n fi ọjọ́ orí ṣe o. Bó tilẹ̀ jẹ́ pé ọmọ kékeré ni Aláàfin tàbí ọmọ kékeré ni Ọọ̀ni Ilé Ifẹ̀, tó ti tí ẹni yẹn ti wà lórí ipò yẹn, ó bá jẹ́ bàbá sí Ọọ̀ni Ilé Ifẹ̀ or Aláàfin, ó gbọ́dọ̀ tẹ̀ ẹ̀. Ó ní bọ́n ṣe máa respect yẹn gbọ́dọ̀ wà. Ó níbi tí mò ń lọ. Ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ̀ ń rí àwọn àwòrán tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ kí, tán fẹ́ kí Aláàfin ti Ọ̀yọ́, a rí i pé tẹ́ bá wo fídíò yẹn, àwọn kan lè má tí ì rí fídíò yẹn, but tẹ́ bá wo picture yẹn, ẹ rí i pé nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tán wọlé tọ̀ Aláàfin, wọ́n ọ̀tẹ̀, wọ́n ọ̀tẹ̀, wọ́n kàn ná, wọ́n gbọ́wọ́ lọ́wọ́ ẹ̀ bíi normal, my guy, bíi pé ó jẹ́ boy ẹ̀, guy ẹ̀.
Ṣe rí i pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tẹ́ bá ń wo àwòrán tẹ́ ń rí pé wọ́n tẹ̀ fún kábíyèsí, wọ́n kàn ní kábíyèsí o, wọ́n dẹ̀ gbọ́wọ́. Ṣùgbọ́n ní píṣọ̀ eléyìí tẹ́ ń wò yìí, ṣe rí ibi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń kí Ọọ̀ni ti Ilé Ifẹ̀? Ẹ rí i pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n tẹ̀ tán. Kí nìyẹn sọ fún yín? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde, wọ́n ní àá pé ìyẹn ti fi hàn wípé Aláàfin ju ìyẹn fi hàn wípé Ọọ̀ni Ilé Ifẹ̀ ó ju Aláàfin ti ìlú Ọ̀yọ́ lọ. Kábíyèsí Elédùmarè. Àwọn tó ń pariwo pé Aláàfin ju Ọọ̀ni Ilé Ifẹ̀ lọ, tẹ́ bá wo àwòrán yìí, ta lẹ wá rò pé ó jù báyìí? Nítorí pé nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ kí, nígbà tó fẹ́ kí Ọọ̀ni Ilé Ifẹ̀, wọ́n tẹ̀ tán fún Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Ṣùgbọ́n nígbà tó fẹ́ kí Aláàfin Ọ̀yọ́, bàbá gbọ́wọ́ ni o, bí ìgbà tó ní pé "How are you? Ṣó wà okay?" Dó bàbá ní kábíyèsí, tẹ́ bá wo fídíò yẹn, ṣùgbọ́n bàbá kan gbọ́wọ́ lọ́wọ́ kábíyèsí pé ah, ẹ ní báwa ṣe rí sí o, ó yẹ kí anybody tó bá fẹ́ kí kábíyèsí, ó yẹ kí ẹni yẹn dọ̀bálẹ̀ or kó tẹ̀ tán, tó bá tẹ̀ jẹ́ pé ààrẹ ìlú. Ṣùgbọ́n nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ kí Aláàfin, bàbá tẹ̀ tán ni, òun náà lẹ́ ń rí. So gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo pé tẹ̀ ń wá ẹni tó jù, bóyá ẹ lè fi eléyìí judge. Àwọn kan ní pé kò ṣe pé bóyá wọ́n lè fi judge, pé kókó inú ibẹ̀ ni wípé Ọọ̀ni Ilé Ifẹ̀ ó ju Aláàfin lọ, pé kò síjà mọ́, kò yẹ kí anybody ṣẹ̀ṣẹ̀ máa drag ẹ̀, ká ṣẹ̀ṣẹ̀ wá máa wá kiri, pé ó ti fi hàn pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti show ẹ̀ pé ẹni tó jù rèé, ìdí rèé tí mo fi nà, tí mo fi nà, tí mo fi dọ̀bálẹ̀ tán fún. So kí lẹ feel, ẹ̀yin èèyàn wa? Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo, tẹ́ ń wá ẹni tó jù, àmì kan tún lélẹ́yìí báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí o, Yorùbá Nation ni àwa ń jà fún. Ìdí tí a fi ń sọ gbogbo eléyìí, kò ń ṣe pé à ń wá ọ̀nà láti bà nǹkan jẹ́. No, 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 no. À ń wá ọ̀nà àti tún nǹkan ṣe ni o. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n gbé gbogbo ẹ̀ sórí ńgbà yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká wá bí a ṣe máa fọwọ́sowọ́pọ̀ ká gba orílẹ̀-èdè Yorùbá. Kò ní ká ṣe máa pariwo pé eléyìí ló jù, eléyìí kọ́ ló jù. Ṣùgbọ́n ní ìtawà ti rí, oníkálukú ti mọ ẹni tó jù báyìí. Ẹ jẹ́ ká filẹ̀ síbẹ̀. Mo mọ̀ pé àwọn kan yìí máa jáde pé rọ́ṣẹ̀ àgbàṣẹ̀, pé a bá lè máa ní pé Ọọ̀ni Ilé Ifẹ̀ ju Aláàfin lọ. Ṣé nítorí wọ́n dẹ̀ gbọ́wọ́? Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ẹ yẹ ká máa gbàdúrà kí Ọlọ́run ṣàánú wa. Oríṣiríṣi ni ó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, oríṣiríṣi dẹ̀ ló ń ṣẹlẹ̀ nílùú yìí, àfi kí Elédùmarè gbà wá. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹnàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá o. Ó dàbọ̀.